Wáídì.
Àǹtí mi.
Ọ ilé school ni.
Ah, I'm waiting you.
You are wasting me. Ṣé mo ti fún ọ lówó oúnjẹ? What else?
Ah, another 5,000 practical babalogy.
Yálọ́jì ni. Ha! Wáídì, you think I'm a fool? Babalogy tó lọ fẹ́ gbowó practical. Is it not the same biology you wrote the other day when you come inside the office, Cordelia dey there?
Ẹ wọ́n ti gbé wá náà nù, wọ́n tún gbé mi dé ni wọ́n ní àlànà o, tá a kó fún jáde, tá a kẹ́dọ̀ òórùn nǹkan kan o.
Wọ́n lànà rẹ̀. What nonsense you dey talk? Eh?
Kò kì í ṣe inú èèyàn tí ẹranko náà pè, ẹranko ni o.
So practical is different from what you do.
Ẹ àti ìṣèyẹn tẹ́lẹ̀ rárá.
Eh, okay. Mo worry that transfer it be ATM bẹ lọ́wọ́ rẹ̀.
Yẹ́yẹ́.
Yẹ́yẹ́ kọ́ ẹ̀ kí yẹ́yẹ́ yẹ́ ni. Wey say yẹ́yẹ́ you go dey talk?
Ẹ já sí ni.
Everybody say yẹ́yẹ́ ló bá sọ. Kọ́ mọ́ lọ sọ school jàre.